Fall for una side? Eh? Who is here? Who is here? Who are you people? Who are you looking for? Who are you looking for?
Àti Ìpéǹdó la ti yá.
Ìpè,
Ìpéǹdó, bẹ́ẹ̀ ni.
Come this side, come this side, come this side. Who are you looking for?
Àbúrò mi mo wá. Àìgbé.
Please, I can't hear you. What are you saying?
Where mommy? Where mommy?
I can't hear what you people are saying. What do you want?
Bá sọ̀rọ̀ mẹ́gbọ̀n mi wí.
I want to see mommy.
Mommy?
Yes.
You want to see madam?
Yeah.
Wait. Wait. Wait there. I said you should wait where you are. Come. Shiva, Shiva.
Bàtà, ó rí bàtà rẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ adájọ́ àtẹjọ́. Bí bàtà bàbá rẹ̀ wọ̀ lóko látẹjọ́.
Eh? Àbórí bútù gan.
Ọ̀ọ́dẹ̀gbà bá ríra. Ọ̀sẹ̀ abasọ́ aléyè kúrò kẹfà ń wá mìíràn.
Iye gbèdé.
What are you saying? Are you talking about me?
Sorry, no.
Are you talking to me?
No, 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 no.
Now you can go. Mommy is there. You can go and but see, pass through this place. Pass like this. Go and see madam. Hey! Madam, wait, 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 wait. Why are you just shaking? What is wrong with you?
Sorry.
Pass this way like this. Go. Follow that.
O ṣé o, bàbá ọkọ mi, o ṣé o.
Don't look back o. Don't look back. Just, oh yeah, be going, be going. You can go. Go and see madam. Bye bye. Bye bye. Bye bye. Àwọn rádaràda. Ṣé mo wá jọ Boko Haram báyìí ni? Ó, wo ti ẹ̀ wò bọ́n ṣe ń gbọ̀n bí ẹja inú omi. Wọ́n ti ẹ̀ ń gbọ̀n. Ah.
Ẹ pẹ̀lẹ́, sister mi. Ṣé kó máa ń jù bẹ́ẹ̀ yẹn lọ?
Ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ilé nílé ẹ̀, ilé nílé ẹ̀, ilé nílé rẹ̀. Nǹkan tí mo kàn máa ń mọ̀ ní wípé bàbá Lámídì burú o. Bàbá Lámídì burú gan o. Kò máa ń gba gẹ̀gẹ̀dì, kò máa ń gba wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ o. Bó ṣe wà yìí, ẹ máa ní sọ pé ọ̀gá, ó máa ń nà kó bá ṣe nǹkan àtọmọ rẹ̀ àtọmọ ọlọ́mọ. Nínà pọ̀ ní o. Ẹni tó bá ti ṣẹ̀, ó máa ń na gbogbo wọn papọ̀ ni. Ẹ máa ń mọ̀ pé ẹnìkan ní wọn, kò máa ń na ẹnìkan náà máa ń nà. Ẹ máa ń mọ̀ o. Ìfẹ́ la máa ń lò nínú ilé. Ìfẹ́ la máa ń lò, a máa ń lò pé ìgbà yẹn lọmọ kan, ọmọ àna, ọmọ òun, ọmọ òun lòun lè bá wí. A máa ń ṣe bẹ́ẹ̀ ni tí a níbẹ̀ o. Ìfẹ́ ni o.
Ìfẹ́.
Ṣé o ti gbọ́ gbogbo wọn wí bẹ́ẹ̀? Fi ọwọ́ rẹ síbi ọwọ́ ń gbé o. Kò fi fá rẹ̀ síbi rẹ̀ rà. Mo fọlọ́run bí ọ, mo kọjá ààyè rẹ o. Ìfẹ́ náà fi ń bára lò bẹ́ẹ̀ o. Ìfẹ́ ni dẹ̀rí mo fẹ́ kó máa bọ́ ọ lò títí o fi a ṣe tán. Kó fi a yanjú gbogbo omi yanjú tán, Ọlọ́run ní ba tiẹ̀ jẹ́ o. Mo yí ilé onílé pọ̀ mẹ́dẹ̀ fẹ́ ọ̀rẹ́ o. Torí pé ó rí ẹ ọ̀rẹ́ kankan níbí. Mo fọlọ́run bí ọ o. Fi fá rẹ̀ síbi rẹ̀ rà o. Mo jẹ́ ń gbọ́ pé ọlá fẹjọ́ rẹ̀ sùn mí o. Wọ́n bá láfẹjọ́ rẹ̀ sùn mí pẹ́rẹ́, ń bá mẹ́gba láti Pàǹdó. Kí n bá mú abẹ́ màá nà ọ́, máa yí ọ̀gá jù mí lọ, màá nà ọ́ dáadáa. Màá fi ọ bí ìgbà bá ṣẹ̀ṣẹ̀ bí ọ ní bíbí ni bẹ́ẹ̀ mo ṣe á fà ọ́. Ó ti yé ọ bẹ́ẹ̀ ni.
Mọ́ìmí, ibi tó bá ti ní kí n dúró sí, ibẹ̀ ni màá dúró sí. Ẹ ṣáà mọ̀ pé mi ń kọjá àyè mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ń kọjá àyè mi, mi ń kọ́ rẹ̀. Mi ń kọjá àyè mi.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Sá, sá, ìwà rẹ ni kó máa wù lọ o. Mo jẹ́ rí ọ kó wùwà mìíràn o. Mo jẹ́ gbọ́ pé kí mo jẹ́ gbọ́ pé ọlá sọ fún mi nínú ilé pé omi ṣe wàhálà yànnàyànnà kan o. Omi ṣe jẹ̀gbọ́n o, gbọ́ gbọ́ràn o. Fúnra mi máa mú pakẹ́rẹ́ láti pé dókítà máa lánàá olúlé sá o. Ẹ̀hẹ́n, kò fi ifá rẹ̀ síbi rẹ́ra. Ibi kò fọ́ rẹ̀ síbi ọwọ́ gbé o. Mo fọlọ́run bẹ̀ ọ́ o. Mo bójú mi jẹ́ níbẹ̀ o. Ọ̀nà ọ̀ràn. Ọjà bó ṣe jẹ́ o ṣé o. Àbúrò mi á dáa fún ọ. Wà á tọ́ wa, àjọba àkálẹ̀ o. Ikú ni yá o. O ṣe wá dáa fún ọ.
Ẹ jẹ́ ká máa lọ sí dining, ká máa lọ jẹun.
Wọ̀ yìí nínú ilé mi, nínú ilé mi ló wọ́n sọ fún ìwò rẹ̀ yìí.
Yes, sir. Yes, sir.
Next time tó bá tún wọ orúkọ bẹ́ẹ̀ nínú ilé mi mọ́, máa dì pẹ̀lú ẹ.
Sorry, sir.
Kí ló ṣì?
Sorry, sir.
Kí ni plan ẹ?
Ẹ má bínú, sir. Sorry, sir.
Kì í ṣe fault ẹ. Kí ló ṣe tó ń pọ̀ bí ewé ijó mi? Kí ló ṣe? Kí ló ṣe? Get out! I said get out! Ẹbí ẹ kọ́, yẹlá mi nílò kọ́ ọ̀sẹ̀. Kì í ṣe bí ẹ.
Tí bàbá Lámídì bá máa ń dé lónìí, tó bá máa ń gbọ́ pé oyún ló lọ máa ń ní, wà ọ̀rọ̀ ayé á sún ọ.
Pẹ̀lẹ́ o.
Ẹ máa ń káàbọ̀ jàre.
Báwo ni ibi tẹ́ lọ? Kí ni sickness wo ló wà lára ẹ̀? Mo mọ̀ pé typhoid ló máa ní wà bí.
Typhoid náà ní gbọ́. Wọ́n bi ọ́ léèrè ọ̀rọ̀, kí ló ṣe kó ń ṣe bíi lọ́rùn lọ́rùn? Wọ́n bi ọ́, wọ́n ní kí ló máa ń ṣẹlẹ̀ sí ọ.
Wo, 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 má rush ẹ̀. Kíní yẹn ti lè mú mọ́ heart. Ó ti mú mẹ́mìí. Sickness ni, má rush ẹ̀, báyà wàhálà ẹ̀ ló pọ̀ jù. Ẹ̀yin gbọ́, kí ló ṣe ẹ́? Ó dáa, báwo ti mú mọ́ ìwọ náà, ìyá ẹ̀ ló kúkú jẹ́. Kí ni àìsàn wọn náà ní ó ṣe?
Ó mú mọ́hùn. Ó dáa, dókítà sọ pé ó ti máa ń lóyún.
Ó lóyún àbó fẹ́ra kù?
Ó lóyún, ó fẹ́ra kù, kí ni ìyàtọ̀ méjèèjì?
Ọ̀rọ̀ ó tẹ̀ sápá mi lórí, ọ̀rọ̀ ẹ̀ ti sápá mi lórí. Ń gbọ́, ṣé ó ti wá sọ ẹni tí ó lóyún fún ẹ?
Mi ò máa ń mọ̀ o, kò máa ń sọ ẹnìkan fún mi o.
Kò sọ fún ẹ. Mo ti mọ ẹni tó lóyún. John ló lóyún, gateman.
John náà ló máa jẹ́ lóòótọ́.
Ìgbà tí mo ti máa rò pẹ̀lú ẹ̀ papọ̀, tó ti máa ṣe wọléwọ̀de káàkiri, ọjọ́ kan tí mo rí. Several times mo máa rí wọn nínú compound. Láti ṣe nìyẹn káàkiri. Ọjọ́ kan tí mo ti lẹ́nu nà gateman. Mo ní kí ló ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ní ó rán ní card. Dájúdájú, òun ló lóyún. Kò tẹ wá sí, kò sọ̀rọ̀ kan lórí ẹ̀ rárá. Kó wọlé lọ, kó dẹ̀ lọ fi sùúrù lọ park ẹrù ẹ̀, kí lọ drop ẹ̀ sí Ìpéǹdó. Ibi tẹ́ ti wá.
Wọ́n ní kó máa ń kẹ́rù rẹ̀, bàbá Lámídì ní kó máa ń kẹ́rù rẹ̀.
Ah, àǹtí mi, mélòó bì kankan. Mélòó bì kankan, mélòó bì kankan o. Mélòó bì kankan, ṣé n ti gbọ́? Ilé ọkọ mi ni mo wà.
Ilé ọkọ rẹ bíi bó o?
Ilé ọkọ ẹ?
Ilé ọkọ mi mo wà, sí mo mi rí.
Ilé ọkọ ẹ ló wà?
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà. Ilé gateman náà wà bẹ́ẹ̀.
Lóòótọ́ ni, ilé géètì.
Àǹtí mi, mo dán lóhùn o. Ǹjẹ́ mi sòótọ́ kò yín? Ǹjẹ́ mi sòótọ́ kò yín? Torí ìgbà mọ̀mọ́ mi ṣẹ̀ṣẹ̀ mú mi dé láti Pèǹdó, yìí náà ni wí fún mi kí mi fẹ́ ni ká fi máa lò. Gbogbo ìdájọ́ máa kọ́ ọmọ pọ̀lú bọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ òun náà ni mo mí lò ó. Kí mo bá mi fọbọ́ lọ́bẹ̀, dádì alábá mi níbi mo ti mi fọbọ́, àkóbò mi. Bọ́ bá dẹ̀ tún jẹ́ pé ṣe ni mo mi wẹ̀ ní bedroom, àkóbò mi. Àjàjà kí mo bá ẹsẹ̀ mi múra lọ nínú yàrá, ọkàn ní kanlẹ̀kùn, akàn já wọlé ni, náà bẹ̀rẹ̀ sí ní kóbò mi, náà máa kóbò mi. Kí mo bá ti fẹ́ kí àyín kí mi dákẹ́ kí mi mókè.
Ń gbọ́, bàbá Lámídì. Ṣé o wàá gbọ́ wọn wí ni? Kí ló máa ń ṣẹlẹ̀ sí yín? Ṣé ẹ máa ń gbọ́ nǹkan tó irọ́ tọmọ yìí máa ń pamọ́ yín ni?
Pé kí ni?
Ó lẹ́yìn ló lóyún.
Èmi?
Ohun tó máa ń sọ nìyẹn.
Èmi fẹ́ lójú. Èmi fẹ́ lójú. Ẹ bèrè lọ́mọ yìí o.
Àjẹ́ ni.
Ìgbà tó ti pẹ́ nínú ilé tí mo ti lójú ẹ̀ bójú bójú àyán, mo ti mọ̀ pé mèrè ni. Ó parọ́ mọ́ mi ní ká ẹ. Èmi sẹ́lẹ̀.
Mo máa ń rí kó parọ́ mọ́ ẹni kó máa ń ṣe gbogbo. Ó máa ń parọ́ mọ́kọ mi, ó máa ń mọ ẹni ó máa ti oyún rẹ̀ mọ́ lọ́rùn ọ̀dọ̀ ọkọ mi.
Àǹtí mi.
Ọ̀dọ̀ ọkọ mi.
Ah, orí mi o. Àǹtí mi, jẹ́ mi sòótọ́ kú ọ.
Mo máa ń ṣojú bẹ́ẹ̀ o.
Àǹtí mi, jẹ́ mi sòótọ́ kú ọ. Mẹ́ máa purọ́ kú ọ o. Sọ ọmọ yẹ ọkọ rẹ. Kíní kan wá níbi dádì, ibi pópó ló tan dádì bẹ́ẹ̀. Dúdú, apá kan ẹ̀ níbẹ̀. Ẹ lè parọ́ kú àǹtí mi.
Ògún gbébọn. Ń gbọ́. Ń gbọ́. Ọ̀tá SS. Iná ojú. Gbọ́. Oyún yẹn mo máa yọ kúrò ní. Ṣé o ti gbọ́, mo máa yọ ní ọ̀rọ̀ tó.
Èmi á rọ irú obìnrin yẹn pé kó má fi ilé ẹ̀ sílẹ̀, kó má jẹ́ kí ilé ẹ̀ dàrú, torí ọmọ títí ara ẹ̀ náà tó bá fi ọkọ ẹ̀ sílẹ̀, ọmọ tán bá tọ́ ní ilé tó dàrú, tílé ti túká, àwọn ọmọ yẹn ò lè dàbí bó ṣe yẹ kí ọkọ àtìyàwó jọ pawọ́pọ̀ láti tọ́jú ọmọ. So torí ayé ọmọ títí ẹ̀ gangan gangan, kó try kó dúró ti ọkọ ẹ̀, kó dáríjì. Tọmọ yẹn bá bímọ tán, kó gbà á, kó dà mọ́ ọmọ tọ́.
Kó gbójú kúrò ńbẹ̀. Ọtí ọkọ yẹn bá wá jẹ́ ẹni tó ṣeṣu dáadáa, tó rí pé ó lówó lọ́wọ́, ó lè bill ẹ̀, kó kàn gbá bíi 10M lọ́wọ́ ẹ̀, kó dẹ̀ foríjì, kó dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Ìsó inú ẹ̀ kú ni àmúmọ́ra.
Thanks for watching that wonderful video by Romoke TV. I will teach you how to use a loan app without BVN in Nigeria if you subscribe to our YouTube channel. Thank you.